Wọnú rẹ lọ. Agbára àṣẹ ìwòsàn, ìmúláradá ní orúkọ Jésù, ní kó wọnú omi náà lọ. Omi náà kó fún ọ ní ìṣẹ́gun ní orúkọ Jésù. Omi náà kó fún ọ ní ìṣẹ́gun. Omi náà kó fún ọ ní ìṣẹ́gun. Omi náà kó fún ọ ní ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé àdúrà ti gbà. Ẹ ká sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. Mo gbé Ọlọ́run á sì ràn án lọ́wọ́. Ẹ jẹ́ ká sọ fún àwọn, ẹ jẹ́ ká pé àwọn èèyàn pé àdúrà yìí ó lẹ́yìn Sátọ̀dé ní èdè Yorùbá. Ọlọ́run á sì ràn án lọ́wọ́. Ìyanu á sì ṣẹlẹ̀ nínú ayé wa. Mo gbàdúrà lórúkọ Jésù, ohun àmì ńlá táyé ó sì rí, èyí tó ń fi tọ̀, tó ń fi tẹ̀lé Ọlọ́run rẹ, pé Ọlọ́run tó ń fi bèrè Ọlọ́run rẹ, ṣé òun ló ṣe lè tó fún ọ? Lórúkọ Jésù, ohun àmì ńlá náà ní orúkọ, mo ní kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, gba idà ṣẹ́gun. Mo ní kó gba idà ṣẹ́gun. Mo ní kó gba idà ìṣẹ́gun. Mo ní kó gba idà ìṣẹ́gun. Idà ìṣẹ́gun tá a mú lé ẹ lọ́wọ́ lórúkọ Jésù, ọ̀tá rẹ kó ṣubú. Ní orúkọ idà ìṣẹ́gun èyí tí a mú lé ẹ lọ́wọ́ yìí, ní orúkọ Jésù, níwájú rẹ ní ọ̀tá rẹ kó ṣubú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́ lórúkọ Jésù. Mo ní kó rí paṣẹ àdúrà, kó rí àmì àdúrà, ògo kó farahàn. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Àdúrà rẹ ti gbà o.